Aláròye máa wí o.
Ohun tó bá wu ọmọ jẹ kì í run ọmọ nínú ni Yorùbá ń pòwe. Àmọ́ ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ fún afurasí ọ̀daràn tó porúkọ ara ẹ̀ ní Samson Ṣódọlámù yìí o. Ẹgbẹ́ òkùnkùn tó ṣe ti kó bá a, kinní ọ̀hún ti sọ ọ́ dèrò àhámọ́ ọlọ́pàá, wọ́n sì ti ń múra ẹ̀ sílẹ̀ láti lọ́ọ́ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Àfàìmọ̀ ni kò ní bẹ̀rẹ̀ sí í faṣọ péńpé roko ọba láìpẹ́. Lẹ́nu àìpẹ́ yìí, nígbà tí ikọ̀ tẹlifíṣàn Aláròye Online TV fọ̀rọ̀ wá Samson lẹ́nu wò lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lábẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, tàánú-tàánú ló fi ń sọ̀rọ̀. Ó jọ pé jẹbẹtẹ ti gbọ́mọ lé e lọ́wọ́. Ó ṣàlàyé bí ó ṣe di ọmọ ẹgbẹ́ òkùnkùn Aiye, ipa tó kó nínú ẹgbẹ́ náà àti bọ́wọ́ àwọn agbófinró ṣe tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ló tún gba àwọn ọ̀dọ́ tí wọ́n lè fẹ́ẹ́ dá irú ẹ̀ láṣà lámọ̀ràn.
Samson.
Sọ̀rọ̀ sókè.
Samson.
Samson kí ni?
Samson Ṣódọlámù, ọmọ Abẹ́òkúta, ọmọ Ìtòkò.
Oníbo ni àwọn òbí ẹ wà?
Abẹ́òkúta náà ni.
Ó tó ọmọ ọdún mélòó?
Ọmọ 24 years. Primary school ni mo lọ, mi ò lọ secondary school.
Iṣẹ́ wo ló ṣe?
Barbing salon. Mo ń gbé Mòwe. Ìgbà tí mo sùn, a sùn ní ilé ni àwọn ọlọ́pàá wá ní òru, wọ́n wá jálẹ̀kùn, wọ́n wá kó wa ní inú ilé. Inú ilé ni mo wà tí àwọn ọlọ́pàá fi wá kó wa nínú ilé. Èmi àti àwọn tá jọ ń sùn nínú ilé, èmi àtàwọn ọ̀rẹ́ mi tá jọ wà nínú ilé.
Ọjọ́ wo ni ẹ ṣẹlẹ̀?
Friday. Wọ́n ní wípé wọ́n ń ṣe ẹgbẹ́ òkùnkùn níbi ilé tí à ń gbé, wípé wọ́n wá wá sí ilé táwa sùn pé àwa náà wà nínú àwọn ẹgbẹ́ òkùnkùn, pé àwa náà wà nínú ibi tí wọ́n ti ń ṣe ẹgbẹ́ yẹn, a dẹ̀ sí níbẹ̀, inú ilé la wà táwa sùn.
Ṣọ́mọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́?
Bẹ́ẹ̀ni, ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé ni.
Nígbà wo lo di ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé?
Last year ni sir. That was 2023, last year.
Oṣù.
November. Nínú àwọn ẹ̀gbọ́n kan tó wà ládùúgbò ló gbé mi lọ.
Kí lorúkọ ẹ̀?
TK. Àwọn ẹ̀gbọ́n àdúgbò ni wọ́n kọ́ like mi, wọ́n náà fẹ́ jẹ́ kí èmi àti wọn jọ lọ sí party kan pé night party ni, pé a máa dé ní ìjọ́ kejì. Mi ò jẹ́ wá mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ló fẹ́ lọ ṣe fún mi. Ìgbà tá a dé bẹ̀, wọ́n de ojú mi pa. Wọ́n ní à, mo ní ẹ̀gbọ́n, kí nìkan tó ṣẹlẹ̀ tẹ́ fi de ojú mi báyìí? Wọ́n ní à pé kí n má sọ̀rọ̀, pé kí mi tí ní right láti sọ̀rọ̀. Mo ní à ẹ̀gbọ́n, party tẹ́ náà ń gbé mi bọ̀ kọ́ ni ibi tẹ́ gbé mi wá yìí o. Wọ́n wá ní okay pé kí n má bínú pé àwọn pé kò wọ́n àwọn náà kọ́ àwọn ṣe pé àwọn kọ́ like mi, pé àwọn fẹ́ jẹ́ kí n kọ̀ dínú àwọn ẹgbẹ́ ọmọ ayé ni. Ìgbà tó dì mí lójú, wọ́n ṣá, wọ́n ní ká kúnlẹ̀, but mi mọ̀ nǹkan tó ṣe, mo ṣáà rí pé wọ́n kàn tún ya mí ní blade lọ́wọ́ ni. Wọ́n fún mi ní bóyá bí obì ṣá. Wọ́n wá ní ìgbà tó ti ṣá mi lọ́wọ́ fún mi ní obì pé kí n jẹ. Wọ́n wá fi ọwọ́ mi sẹ́nu. Ìgbà tẹ́jẹ̀ ń yọ lọ́wọ́ mi, wọ́n wá ní kí n fi ọwọ́ yẹn sẹ́nu pẹ̀lú obì yẹn pé kí n jẹ. Wọ́n wá sọ mí di ọmọ ẹgbẹ́ ayé. Orúkọ tó fún mi nínú ẹgbẹ́ ayé ni Fẹlá Aníkúlápó. Ni wọ́n orúkọ tó fún mi nínú ẹgbẹ́ nìyẹn. Ìgbà tó ṣe wá tán ló wá ní orúkọ tí màá máa jẹ́ nínú ẹgbẹ́ ni Fẹlá Aníkúlápó. Èmi ò máa ń lọ sí ìpàdé kankan torí last year mi lọ sí ìpàdé kankan rárá. Lẹ́yìn pé mo lọ sí Mòwe, mo lọ ń bá wọn ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n kan torí mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù barber. Mo wá lọ, mo wá ṣiṣẹ́ ní site, à ń ṣe site, à ń bá wọn cover site ní Mòwe. Àti Mòwe yẹn, ibẹ̀ ni wọ́n ti wá gbé mi láti àwọn ọlọ́pàá tí wá gbé wa nínú ilé ibi tá a sùn sí, tó fi gbé wa lọ sí station. Èmi ò sí nínú, mi mọ̀ ìgbà tó Friday lọ ti mú wa, èmi ò, inú ilé ni mo wà tí mo sùn, mi ò bá wọn ṣe ẹgbẹ́ kan, mi ò bá wọn ṣe ọdún 7-7. Inú ilé ni mo wà tí a fi sùn. Èmi àti àwọn ọ̀rẹ́ mi tá jọ sùn sínú ilé ló wá kó nínú ilé. Wọ́n ò mú èmi nígbà 7-7. Friday lọ ti mú èmi. Wọ́n fi wá sí station láti Friday yẹn. Inú mi ò dùn sí torí mo bá ẹ̀gbọ́n yẹn náà fà ṣáà ní kí n jọ̀, kí n má bínú pé mo ní nǹkan tí òun mi ṣe lè wá fún mi ṣe yìí o. Kò wù mí ṣe torí mi mọ̀ pé ibi tí wọ́n ń gbé mi lọ nìyẹn, pé wọ́n fẹ́ lọ ṣe mí sí nǹkan, wọ́n fẹ́ lọ ṣe mí, wọ́n fẹ́ lọ sọ mí di ọmọ ẹgbẹ́ ayé ni torí wọ́n sọ fún mi tẹ́lẹ̀ kan tó mú mi lọ. Wọ́n ní kí n má sọ fún ẹnìkan torí pé mo ti múlẹ̀ torí wọ́n ti gé mi lọ́wọ́ pé nǹkan tí mo, ọwọ́ mi tó gé yẹn pẹ̀lú obì tí mo jẹ, wọ́n ní mo ti múlẹ̀ pé mi ò gbọdọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan pé tí n bá sọ pé mo máa kú ni.
O ti níyàwó?
Rárá mà, rárá sà. Àwọn ọlọ́pàá dẹ̀ tí, wọ́n ti nà mí, wọ́n ní à kí ló ṣẹlẹ̀ tí mo fi lọ. Mo ní à kì í ṣe ẹbí tèmi náà ni èmi náà fi ṣe ẹgbẹ́ tí mo ṣe torí kò wù èmi náà. Níṣe ni ẹ̀gbọ́n yẹn gbé mi lọ ní last year torí mi ò mọ Nípa ẹ̀ torí kò dẹ̀ ṣẹgbẹ́ tó wù mí ṣe, wọ́n sọ fún mi pé nǹkan báyìí làwọn fẹ́ lọ ṣe fún mi. Wọ́n kàn náà lọ sí party pé a fẹ́ lọ party, pé kí n tẹ̀lé àwọn, pé àárọ̀ ọ̀la la máa dé. Ìgbà tó jẹ́ pé ẹ̀gbọ́n mi ládùúgbò tó jẹ́ pé àjọ wa náà ni mo ṣe tẹ̀lé wọn lọ. Mi wá mọ̀ pé wọ́n fẹ́ lọ sọ mí di ọmọ ẹgbẹ́ ayé ni. Kíjọba jọ̀ọ́ kó dáríjì mí, kó má wo títí ẹ̀ṣẹ̀ mi torí pé kò ń ṣe dídùnnú mi ni mo fi ṣe nǹkan tí mo ṣe o. Muslim ni mí sir. Samsudeen lórúkọ mi sir. Bẹ́ẹ̀ ni mo kéwú, but mi ò ṣe wòlímọ̀, but mo kéwú, mo lọ ilé kéwú. Mi ò tí gbé Kúránì kí n tó kúrò nílé kéwú.
Ṣáwọn òbí ẹ ti mọ̀ pé wà níbí? Àwọn èèyàn ti mọ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ti wá wò ẹ́?
Bẹ́ẹ̀ ni sir. Tí n bá fi lè kúrò nínú nǹkan tí mo wà yìí, tí mo bọ́ nínú nǹkan tí inú ẹ̀hún ẹ̀sùn tí wọ́n fi kàn mí, tí n bá fi lè kó jáde nínú àhámọ́ ọlọ́pàá láyé mi, mi ò jẹ́ tún padà sí díẹ̀ mọ́. Nísìnyí mo ti sọ fún èèyàn, mo ti sọ fún àwọn èèyàn, àwọn èèyàn náà jẹ́ ti gbọ́. Mo ti sọ fún wọn, ìgbà tí ọlọ́pàá ti mú mi láti sọ fún wọn pé báyìí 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 ni o. Mi ò jẹ́ wá mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀, but mi ò ní padà síbẹ̀ torí ìgbà tó ti ṣe mí náà mi ò kí máa bá wọn lọ sí anywhere. Wọ́n sọ nǹkan fún mi pé kí n máa bá àwọn ẹyẹ ṣe kankan tó wọ́n sọ fún mi pé tí n bá ti ṣe kí anybody má mọ̀, pé kí anybody, tí anybody ò bá ti mọ̀, wọn ò ní mọ irú ẹgbẹ́ tí mo ṣe. Láti ìgbà yẹn náà mi ò sọ fún anybody, mi ò sọ fún èèyàn kankan pé nǹkan báyìí ni mo ṣe. Torí anybody ò mọ̀ pé mo ṣe nǹkan kan. Ọ̀gá mi, mi ò tí ì lọ síbi tí wọ́n ti pààyàn rí, mi ò tí ì lọ, mi ò dẹ̀ tí tẹ̀lé wọn lọ ṣe ẹgbẹ́ kan, mi ò tí ì tẹ̀lé wọn lọ ṣe iṣẹ́ kankan rí rárá rárá rárá. Mi ò ní ìbọn, mi ò ní àdá, mi ò ní anything tó fi ń jà rárá rárá. Torí wọ́n ti sọ pé kí n má sọ fún ẹ̀dá alààyè kankan torí mi ò jẹ́ máa ń tẹ̀lé wọn lọ. Mi ìgbà tó ti ṣe mí tí mo ti sọ fún ẹ̀gbọ́n yẹn pé nǹkan tí ẹ ṣe fún mi kò dùn mọ́ mi nínú. Wọ́n ṣá bẹ̀ mí pé kí n jọ́ kí n má bínú, wípé kí n ṣe fault àwọn náà, pé àwọn kan like mi, kàn fẹ́ ṣe mí, àwọn kan torí tí ìjà bá ṣẹlẹ̀, táwọn kan bá ná mi, kọ́ lè ní pé ta ló ná mi, kọ́ lè gbèjà mi. Ṣùgbọ́n láti ìgbà yẹn náà èmi náà mi kì í jà, mi ò ṣe kankan, mo kàn wà ní. Àgbà tí ọlọ́pàá wá mú mi nínú ilé tí ibi tí mo sùn sí, èmi àtàwọn ọ̀rẹ́ mi tó wá kó wa nínú ilé, tó ní pé wọ́n ń ṣe ẹgbẹ́ òkùnkùn kan níbi ìtòsí ilé ibi tí mò ń gbé. Ó jẹ́ jìnnà sí ibi tí mò ń gbé wá ní. Mi ò jẹ àǹfààní kankan torí mi ò ń tẹ̀lé wọn lọ sí anywhere lẹ́yìn kí n wà ní, kí n lọ síbi iṣẹ́ mi kí n dẹ̀ pa àjọṣe àjọpín kankan torí mi ò kí ń tẹ̀lé wọn lọ ṣe kankan. Mo máa ń mọtí bí i, mi ò kí máa ń fa nǹkan, mi ò kí máa ń fa sìgá náà, mi ò kí máa ń fa igbó, ọtí trophy ni mo máa ń mu pẹ̀lú àwọn ṣẹ́sí oní nylon yẹn.